Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ṣe understand? Kọ́lọ́run ṣàánú, kó bá wa yọ wọ́n nínú èyí tán wà yìí. Kọ́lọ́run ṣàánú wọn, á bá wọn ìjọba náà kán dákun, kán ṣíjú àánú wò wọ́n, kán jọ̀ọ́, torí wípé oore ni wọ́n fẹ́ láti ṣe tó tọ̀nà sí báyìí tó fa ikú àwọn ọmọdé yẹn. Kọ́lọ́run ṣàánú, kọ́lọ́run bá wa pẹ̀tù sáwọn ìjọba lọ́kàn kí wọ́n fi wọ́n sílẹ̀ kíá. Nǹkan tí mo ní kí n sọ lórí ètò lénìí nìyẹn mà.
Kí lẹ wá rí sí àwọn tí àwọn kan wà tó jẹ́ pé wọ́n ń blame èèyàn kan ń pè ẹ ó dọjọ́ kí n gbàgbé direct ní tálẹ́nì. Àwọn kan wà tí wọ́n ń blame Queen Naomi àti Oríyọmí wípé wọ́n mọ̀ nípa ẹ̀, wípé wọ́n mọ̀ ṣe kà yẹn ni. Ṣẹ̀mọ̀ káwọn kan sọ bẹ́ẹ̀. Good evening if you are just joining.
Àwọn ọmọ nípa oore làwọn ń try láti ṣe. Oore ni wọ́n ń try láti ṣe tó fẹ́ tọ̀n síbi yẹn tó rán nípọ̀n tí ìbẹ̀rẹ̀ program yẹn gan tí gbogbo incident yẹn tó fi ṣẹlẹ̀. Wọn ò tí ì bẹ̀rẹ̀ program yẹn rárá. Even wọ́n ní pé ìyá Queen Naomi sọ pé ilé làwọn sì wà táwọn múra àti lọbẹ̀ náà ní àwọn èèyàn tí wọ́n ti kún bẹ̀ yẹn overnight, tó ti ń ju àwọn ọmọ láti orí fence, tó ti ń jù wọ́n sínú ibi venue ibi tó ti máa ṣe program yẹn. Àwọn parents wọ́n ti ń ju àwọn ọmọ wọn over the fence pé so that àwọn á lè ráyè, àwọn ọmọ wọn náà á ráyè. Even ẹlòmíì gan charter mọ́tò wá láti from different state, from different city tó rọ̀ mọ́ Ọ̀yọ́ State. Ẹlòmíì náà ti ń charter mọ́tò wá tó fi ń kó àwọn ọmọ wá. So mo rò pé yẹn ló kọ́ sí ìṣẹ̀lẹ̀ yẹn, torí wípé Queen Naomi gan wọn ti dé venue yẹn tí gbogbo incident yẹn tó fi ṣẹlẹ̀. Ilé ni ìròyìn yẹn ló ti bá wọn. A ṣáà rọ àwọn ìjọba kan jọ kó máa wá nǹkan ṣe sí i, torí ó kan wá lóminú gidi.
Mo ń gbọ́ yín lọ.
Ó kan wá lóminú gidi. Òun náà nìyẹn, bàbá wa Oríyọmí náà lélẹ́yìí, àwọn náà wà láhàámọ́ báyìí. Kọ́ ló ń ṣàánú, kọ́ ló ń bá wa tú wọn sílẹ̀, torí pé àwọn náà àwọn activist tó máa ń dúró tìyàn lọ́jọ́ ìṣòro ni, tó máa ń dúró tàwọn èèyàn, wọ́n máa ń dúró ti àwọn èèyàn, wọ́n dẹ̀ máa ń tún hàn kí ń sí nídìí kí nǹkan bàjẹ́, wọ́n máa ń tú ìlú ṣe ni. Queen Naomi náà lélẹ̀, kò ń ṣe first time tí wọ́n kọ́kọ́ ṣe irú program yẹn lélẹ́yìí. Wọ́n ti máa ń ṣe program yẹn fáwọn ọmọdé tẹ́lẹ̀ ní different cities, different states. Wọ́n kàn ní káwọn gbé lọ sí Ìbàdàn ló tọ̀nà sí báyìí. So kò sí blame lórí Queen Naomi àti bàbá wa Oríyọmí rárá. Kò ní wọn ní blame rárá àtọ́, torí pé oore ni wọ́n ń ṣe, ni wọ́n ń try láti ṣe tó tọ̀nà sí báyìí. Even èmi gẹ́gẹ́ bí ẹnìkan, máa blame àwọn parents tó jẹ́ wípé wọ́n ń ju àwọn ọmọ wọn, torí wọ́n raise ẹ̀ pé ẹnìkan wà nínú àwọn parents yẹn tó yẹ pé bó ṣe ju ọmọ ẹ̀ over the fence lọ́mọ yẹn forí gbà nǹkan, tọmọ yẹn give up immediately, tó give up kó tó gbé ọmọ yẹn dé hospital. So kò ń ṣe fault àwọn bàbá wa Oríyọmí àti Queen Naomi, kò ń ṣe fault wọn nìyẹn. Fault wà lọ́wọ́ àwọn parents yẹn náà. Wọ́n list age tó yẹ kó wá síbẹ̀ yẹn. Ẹlòmíì gbọ́mọ ọmọ tuntun wá bẹ̀ yẹn, ọmọ bí ọmọ oṣù 5, ọmọ oṣù 2, and it does not supposed to be, torí wípé wọ́n list age ọmọ tó gbọ́dọ̀ wá síbi program yẹn. I think from maybe 5 years ni wọ́n sọ, but àwọn èèyàn ò kì í gbọ́, bóyá torí pé àwọn èèyàn like ìfà, wọ́n like ìfà tó máa gbọ́ ọmọ tuntun wá síbi irú program yẹn, ọmọ tuntun, ọmọ 2 months, ọmọ 3 months, ọmọ 4 months, kan máa gbé wá síbi irú program yẹn.
Ìyẹn ò dáa.
Ara nǹkan tó lead sí irú incident yẹn nìyẹn. Ká ní pé wọ́n ti gbọ́ instruction tí wọ́n fún wọn ni pé irú iye ọmọ báyìí, ọmọ age báyìí lè máa kó wá sírú venue báyìí, tó ti gbọ́ nǹkan tí wọ́n fún wọn, ṣe understand? Irú nǹkan bẹ́ẹ̀ yẹn kò ní ṣẹlẹ̀ rárá. But àwọn èèyàn like ìfà, wọ́n like ìfà tó jẹ́ wípé wọ́n fẹ́ kó bọ́. Even ẹlòmíì gan, wọ́n ló charter bus tó fi kó àwọn ọmọ ọlọ́mọ wá.
Tí kò ń ṣọmọ tiẹ̀ gan tó fi kó wọn wá sí irú venue bẹ́ẹ̀ yẹn, ifo àwọn ọmọ tó èjì tán require fún. So ní èrò tèmi, fault kò sí lọ́wọ́ Queen Naomi àti bàbá wa Oríyọmí rárá. Káwọn ìjọba jọ kó máa bójú àánú wò wọ́n, kó dáàbò kó bá wa fi wọ́n sílẹ̀, kán jọ, torí wípé ìyà ìmọ̀dí òun ni wọ́n ń jẹ, ìyà ìmọ̀dí ni wọ́n ń jẹ. Wọn ní fault, oore náà ń gbìyànjú àti ṣe tó wá tọ̀nà báyìí. Ọlọ́run ṣàánú wọn. Mo gbàdúrà pé Ọlọ́run á dákun, á pẹ̀tù sáwọn ìjọba wa lọ́kàn, wọ́n á lè release wọn kíá, torí ó kan wá lóminú gan, ó ń bà wá nínú jẹ́ fún ibi tó wà yẹn.
Sọ̀rọ̀, ẹ tún máa tún pè wọlé. Ìyá mi, ẹ jẹ́ kẹ́lòmíì náà tún pè wọlé. Tẹ́ bá tún ti Topic ẹyọ kọ̀ọ̀kan là ń sọ, ẹ tún máa tún sọ̀rọ̀ lórí ìmíì náà.
Ó dàbọ̀. Ó yé mi.
So tẹ́ bá ti kúrò sí ẹlòmíì á wọlé, á choose topic tó fẹ́.
Ẹ, ó yé mi. Ó dà.
Topic tó bá fẹ́ ló máa mú. Bá ṣe ń ṣe nìyẹn. Yẹn cut.
Bẹ́ẹ̀ni.
Ẹ cut, mo fẹ́ sọ̀rọ̀. Ẹ cut, ẹ cut, mo fẹ́ sọ̀rọ̀.
Ó dà mà, ẹ kú ètò mà.
Ẹ ṣé ìyá mi.
Ẹ kú ètò mà.
Ẹ ṣé ìyá mi, God bless you. Ah, tí ẹ jẹ́ ká sọ̀rọ̀ kan tó pè. Hello, mi tiẹ̀ tí fi nọ́mbà sílẹ̀. Ẹ jẹ́ kí n fi nọ́mbà sílẹ̀.
Hello.
Hello, ẹ káalẹ́ o.
Ẹ kú ọjọ́ ẹ kú ọjọ́ mẹ́ta o.
Ẹ káalẹ́ o. Ọjọ́ kan pẹ̀lú.
Èmi máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi látòrí ọ̀rọ̀ ìyá Adébímpé. Number one, ọdún tuntun la wà yìí. Ṣé ìyá yẹn pẹ̀lú ọjọ́ orí ẹ̀ kò rí ẹnì kankan bá òun sọ̀rọ̀ gidi ni? At 54 àbí 55 nìyá yẹn ni. Bó ṣe ń ṣe lórí cyberspace yìí is very bad. Kí ló dé tó choose ní ọmọ ọlọ́mọ tó dẹ̀ ń ba ilé àwọn ọmọ ẹ̀ jẹ́? Nítorí pé o fẹ́ gbèjà ènìyàn, o ò ro ti àwọn ọmọ rẹ lọ́jọ́ ọ̀la, o ò ro èpè tí wọ́n ń gbé àwọn ọmọ rẹ sẹ́, o ò ro ìrìn àjò táwọn ọmọ rẹ lè kàn, o ò ro ibi tí àwọn ọmọ rẹ lè lọ lọ́jọ́ iwájú tí àṣẹ́lẹ̀ ó lè kó bá àwọn ọmọ ẹ̀ nítorí pé o fẹ́ gbèjà èèyàn kan ṣoṣo. Èmi ń rọ àwọn ẹbí ẹ̀, mo dẹ̀ rọ àwọn ará ẹ̀, mo rọ àwọn èèyàn tán bá súnmọ́ kí wọ́n bá ìyá Adébímpé sọ̀rọ̀. Ohun tó ń ṣe yìí, tí kò bá rẹ́ni bá ń sọ̀rọ̀, ó burú jáì. Ohun tó ń ṣe yìí, ó burú jáì. Ẹlẹ́ǹbúyàn, ẹni tẹ́ ń bú kò dá yín lóhùn mọ́.
Ẹ jẹ́ bá wa máa press love and like. Ẹ bá wa share.
Ó dẹ̀ rí back to back.
Ẹ bá wa máa press love and like.
Ó dẹ̀ rí back to back tí bú ìyá Adébùhárí, Elizabeth Ọbánlá. Ojoojúmọ́ ló ń bú ọmọbìnrin yóò sọ̀rọ̀ mọ́. Ṣebí ìgbà tí ò ti kọ́ sọ̀rọ̀ mọ́
Kí lẹ sọ náà? Ojoojúmọ́ ẹ ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Ó ń bú Ìyábọ̀.
Ẹ dúró. Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Ìyábọ̀
Hello, hello, ẹ hello, ẹ stop. Ẹ ní ojoojúmọ́ ló ń bú ọba ńlá. Ṣọba ńlá ò kì í búyàn? Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ ó dàn. Mi ò ṣe sí nínú kíní tẹ̀ ń ṣe yìí mọ́ o. Bẹ́ẹ̀ mo máa ra sọ̀rọ̀ ni o. Ṣé ọba ńlá, ọba ńlá, ọba ńlá tó máa ń tọ́jà, ẹ kì í ro ọba ńlá máa ṣe yẹ̀yẹ́? Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Máa pa kí ni mọ́ yín létí o. Ẹ jẹ́ n sọ̀rọ̀. Ọba ńlá ní tiẹ̀ lọ́wọ́. Ọba ńlá máa, ọba ńlá àṣà lọ́ba ńlá, ọmọ aláta lọ́ba ńlá, ọmọ aláta lọ́ba ńlá, kò ń hùwà bí èjì ẹ̀ o. Anybody tí irú èmi ń sìn mi, ẹ jẹ́ mo máa pa kíní mọ́ yín létí. Tẹ́ bá jẹ́ kí n sọ̀rọ̀, tẹ́ bá ti jẹ́ kí n sọ̀rọ̀, máa pa nǹkan mọ́ yín létí. A máa sọ sọ́ọ̀tún, a máa sọ sósì ni. Ẹ ti sọ mọ́mí tí mọ́mí Adébímpé, ẹ ń sọ lọ, ẹ ń sọ wọn lọ. Nígbà tí mo ń sọ tọba ńlá, ẹ wá ń jẹ, wá ń yí. No, mi ì fẹ́ yẹn lórí chat mi o. Mi ò fẹ́ o, mi ì fẹ́. Tẹ bá sọ tèèyàn kan, ẹ sọ tẹnìkejì náà. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ẹ má jẹ́ ká sọ pé èèyàn kan ló da, èèyàn kan ni ò da. Èyí téèyàn kan bá ṣe, ẹ jẹ́ ká sọ pé èèyàn báyìí náà ṣe. Ní bá fẹ́ pè wọlé, ẹ jẹ́ kí n kọ́ sáré sọ̀rọ̀ náà. Ẹ ń sọ tí mọ́mí Adébímpé so mọ́mí ọba ńlá, ìyẹn ni òun bèèbú, ìyẹn ni ò kí ń sọ̀rọ̀ séèyàn. Ọba ńlá tó jẹ́ pé òun ló máa ń ṣe bẹ́ẹ̀ nípò òun lòún lè sọ gbogbo ọ̀rọ̀ ilé ayé yìí. Ọba ńlá náà ní lọ́wọ́ náà. Irú èmi, kí lèmi ṣe fọba ńlá? Mi ì ṣe kọ́kọ́ fọba ńlá náà. Mi ì ṣe anything fọba ńlá tó bẹ̀rẹ̀ sí ní ṣe pé kinní pẹ̀lú mi. Mo máa ń pọ́n ọba ńlá lé ni, mo máa ń sọ̀rọ̀ ẹ̀ ní dáadáa ni. Ó dẹ̀ ní ìwà kan tó bá pọ́n ọba ńlá lé, Problem tó ní àwọn kan wà bẹ́ẹ̀, tó bá pọ́n wọn lé, wọ́n máa jára wọn sílẹ̀ lẹ́ni. Nǹkan kan tí mo kàn nípa bá ń lọ bá lá nílẹ̀, ó ní ìlara gan, ó dẹ̀ ní ìgbéraga gan. Tó bá fi lè pọ́n lé báyìí, á máa rò pé bóyá òun arrive, òun da, òun wà òkè, òun ṣe pé kinní, òun lòun jẹ́yàn jù láyé, òun lòun ṣe pé kinní. Gbogbo wọn lọ ní lọ́wọ́, kò sẹ́ni tó ní lọ́wọ́. Èmi náà ní tèmi lọ́wọ́. Nígbà tẹ́ ti ń sọ̀rọ̀ mọ́mí ọmọ Adébímpé náà, ṣó ti yé yín? Nígbà tí mo fẹ́ sọ̀tọ̀ bá ńlá náà, jẹ́ kémi náà sọ̀tọ̀ bá ńlá. Ẹ̀ẹ̀kan lè máa jọ ọmọ orogun mọ́ mọ́mí Adébímpé lórí nìkan, kẹ́ máa jọ ọmọ ogun mọ́ lórí, kẹ́ máa jọ ọmọ ológun mọ́ lórí. Aláti sọ ti ẹnìkejì náà nà ìyẹn. Mi ò fà gàbàǹgebè lórí chat mi. A máa jọ sọ pé kálukú lónìí, èmi náà ní tèmi lọ́wọ́. Àkọlé ibi yóò kì í ṣe saga àbí fracas tó jẹ́ pé a máa méyàn kan tá máa dínà ogun lé lórí níbí. Kálukú ló ní tiẹ̀ lọ́wọ́. Òun lè ṣe jẹ́ mo ṣe pa ọba lánàá ní lọ́wọ́, kò sẹ́ni tó ní lọ́wọ́. Ẹ̀ kò lè sọ pé ìzólé kí náà ti ń pa ọmọ Adébímpé nìkan, Adébímpé nìkan, Adébímpé nìkan. Platform tèmi ò sí fún yẹn o. Mi ò fẹ́ o, mi ò fẹ́ o, mi ò fẹ́ o, mi ò fẹ́, mi ò support, mi ò wà fún pé a fẹ́ support èèyàn kan, a fẹ́ ṣe pé kí ìwà tán kálukú bá ń wà, a fẹ́ sọ ń bí ká ṣe yẹ̀yẹ́, ká dẹ̀ máa lọ ni. Ẹni bá fẹ́ pè wọlé, kó pè wọlé. Tó bá sọ sọ́tún, wà sọ sósì. Tó bá sọ̀rọ̀ ọmọ mi Adébímpé pé ó ń ṣàṣejù ìwà tó ń wù, wàá sọ tí ntọ́ba ńlá náà bá ń ṣe, wàá sọ tí tó bá yẹ kó fẹ́ sọ̀rọ̀ Lizzy náà, wàá sọ tí Lizzy náà bá ń ṣe tó kù kí ẹ̀ káàtó. Kì í ṣe pé wàá kàn mú wàá mú ọba ńlá nìkan, wàá máa fún jẹ, wàá máa fún jẹ, wàá máa lọ gbọ́n, wàá máa fún jẹ, wàá wá fọwọ́ pa Adébímpé nìkan lórí. Ṣóyè yín? No, àṣeyẹn lórí platform wa ń bí. Ẹni tó bá fẹ́ pè wọlé, kó pè wọlé. Ẹ jọ̀ọ́, WhatsApp call ni. Please pick me next. Ẹ ó yá, ẹ pé WhatsApp ní. Ọ̀rọ̀ yín gan sún mi. WhatsApp call ni, kò nídìí pé kéèyàn lọ́sẹ̀ lọ́ máa ra káàdì. Ilé fẹ́ lọ́ máa ra káàdì fún ibi WhatsApp lẹ́ máa pè sí tó máa pè yín. Lẹ́ lọ́ ra káàdì fún WhatsApp ní now. Hello. Ó yá, ẹ lówó, ẹ mọ̀ kọ́tẹ́ máa ṣe. Ẹ lè gbọ́ chat yẹn, ẹ ní lè gbọ́ chat yẹn. Ẹ máa lówó ẹ pa ẹgbẹ́ yẹn. Ó yẹ lówó ẹ pátápátá tẹ́ fi ní gbọ́. Tá bá ṣe tán lẹ máa lọ wò ó. Ó máa interfere, ó máa interfere. Mọ̀ káwa mọ gbogbo inú Facebook àtẹ̀dọ́ ẹ̀. Ó máa interfere pẹ̀lú ohun tẹ́ bá ń sọ. Wọn ò ní gbọ́ yín, ọ̀rọ̀ yín ò ní fine dáadáa. Tẹ́ bá ti lówó ẹ̀, gbogbo ohun tẹ́ bá ń sọ nìyẹn wọn máa gbọ́. Ó yẹ sọ̀rọ̀, ìyá wa.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́. Kí lẹ rí sí gbogbo tó ń ṣẹlẹ̀?
Àti ẹ jẹ́ ń fẹ̀yìntì dáadáa torí mo fẹ́ sọ̀rọ̀ ni. Kẹ́rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ó dá lórí mọ̀mí ọba ńlá àti mọ̀mí aláṣọ àdúrà.
Gbàtẹ́lẹ̀ fẹ́ fẹ̀yìntì, ẹlẹ́fẹ́ fẹ̀yìntì dáadáa.
Kí lẹ sọ mà?
Gbàtẹ́lẹ̀ fẹ́ fẹ̀yìntì dáadáa.
Àlọ́ ọ̀rọ̀ wọn gbà kéèyàn fẹ̀yìntì, ọ̀rọ̀ wọn ìṣojú lásán.
Ó yẹ, mò ń gbọ́ yín.
Ṣé rí àwọn àgbàlagbà, tágbàlagbà bá ti wà tí ò bá ti nífẹ̀ẹ́ ara ẹ̀ torí pé wọ́n ń jẹ níbì kan àbí torí pé wọ́n fẹ́ gang up lórí èèyàn kan, at the end of the day,
Ẹ bá wa press love and like ẹ bá wa share.
á máa affect wọn, wọ́n dẹ̀ máa kàbùkù. Tí ọmọ kékeré bá dẹ̀ rí wọn fín, ó máa máa dùn wọ́n. Bí mọ̀mí ọba láṣẹ máa ń ṣe pé tàlẹ́ gbẹ́ bíbá, tàlẹ́ gbẹ́, tàlẹ́ gbẹ́, tàlẹ́ gbẹ́, ṣé wọn wà ní ẹgbẹ́ ni? Ṣé wọn wà ní ẹgbẹ́ ìyá ẹ̀ ni?
Hello.
Because ìgbà tó ń gbé kéèkì lọ́dọ̀ ṣe ọmọ mi, Àkànkẹ́ mi, kíní kan mi, everybody ló ń rí i.
Hello.
Everybody ló ń rí gbogbo nǹkan tó ń ṣe. Mọ́mí Adébímpé náà, wọ́n náà máa padà jẹ mọ́rò o. Wọ́n máa padà jẹ mọ́rò gan-an. Ní ìwà gbàdúrà tó yẹ pé mọ́rò táwọn máa jẹ ní public kó má affect brain wọn. Ọlọ́run. Mọ́mí ọba ńlá, nǹkan táwọn ń jẹ tí ara bí ṣe fún wọn yẹn, wọ́n expect ẹ̀. Because tó bá yẹ kí wọ́n dúró níbi tán tí ó fìtì wọn ni, tó ò fi sọ́ọ̀tún, tó ò fi sósì, gbogbo nǹkan tó ń rí yẹn wọn ò ní rí i. Bọ́lá pé wọ́n fẹ́ gang up lórí èèyàn, wọ́n fẹ́ gang fight lórí èèyàn.
Ni mọ́mí Adébí ni mọ́mí Ọbánlá ń ṣe. Ọmọ mi ni máa support ẹ̀, ọmọ mi gangan ni. Àwọn ọmọ tẹ́ ẹ bínú gangan gan, bóyá gan lẹ́ ń support wọn níta. Ó ṣe wá jọ ọmọ ọlọ́mọ tẹ́ ẹ kàn mọ̀ lọ́sàn-án kan òru kan ló wá di ọmọ mi gangan, ọmọ mi gangan, ọmọ mi gangan. Ọmọ mi gangan tẹ́ ẹ dẹ̀ ń sọ yìí lélẹ́yìí, àwọn òfin gbogbo ìgbà kan gbádùn, kò sẹ́ni tó lè tẹ́ sí lójú. Ṣé bá rí jọ́kìíní àná, bóyá London náà ti pàdé àbí bọ́lá ti pàdé, tán lọ́mọ́ra wọn, tán ya fọ́tò, tán ṣe gbá èpè, ó tiẹ̀ kọ́ mọ̀ sí mọ́mí ọba ńlá lára. Ọlọ́run Elédùmarè ń gbọ́. Wọ́n máa believe bóyá àwọn ń ṣe cruise nígbà míì, wọ́n ń ṣe yẹ̀yẹ́ ọmọ kéékèèké ni. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, because àgbàlagbà ní àgbàlagbà máa ń dúró nípò àgbàlagbà ní bẹ́ẹ̀ sọ pé àgbàlagbà ní yín. Bọ̀ wọ́n ò dúró nídùú ẹ̀. Ẹ wo bí àǹtí ti bí, ẹ wo bọ́n ṣe fi wọ́n pa, bí kí wọ́n pa yẹn, ó ti pọ̀ jù.
Ẹ dárúkọ àǹtí bí kíní kíní bí ti báwo, ẹ sọ ọ̀rọ̀ kámẹni tẹ́ ń sọ̀wọ́ ní ilẹ̀. Ẹ sọ pé tó bá pé Lizozo ni, ẹ sọ pé Lizozo, ẹ bá dẹ̀ lè pé lákàn kẹ́ pé ní Lizozo.
Àwọn mi tó ga nínú ayé mò ń sọ o.
Ẹ dárúkọ ẹ ní Lizozo, ẹ ní pé máa pè ní Lizozo. Tá bá fẹ́ porúkọ ẹ, máa pè ní Lizozo lórí bí.
Àwọn ga nínú ayé, everybody ti mọ̀ pé mọ̀mí tó ga nínú ayé ni wọ́n, àǹtí Lizzy.
Lizozo, Lizozo la máa pè lọ́dọ̀ wa.
Tó ẹ mọ̀, tó bá jẹ́ pé wọ́n ti fi àǹtí Lizzy síbi tó wà ní, gbogbo àbùkù tí madam Ọbánlá rí lẹ́nìí yẹn, wọn ò ní rí.
Àṣebó ń wá, àṣebó ń wá, ebi gbogbo àwọn ebi Wọ́n ń wó lówó, wọn láwọn ń wá àwọn fẹ́ súnmọ́ lówó, àwọn pé torí Lizozo olówó ní pa olówó làwọn fẹ́ súnmọ́.
Wọn ò ní.
Mo gbọ́ yín lọ.
Kí wọ́n á padà wá bá bọ̀ bẹ́ẹ̀, àbùkù, ẹ̀tẹ́, Disgrace ní public.
Ẹ̀tẹ́ ni. Ẹ̀tẹ́ gidi ìyẹn tiẹ̀ ìyẹn ah.
Disgrace ní public.
Ìyẹn Ìyẹn finish ẹ̀, ó finish àgbọ̀ ti kú yọ o, ó finish àgbọ̀ ti Lizozo finish àgbọ̀ ti kú yọ o.
Ó ti pọ̀ jù. Ó ti pọ̀ jù. Ó ti pọ̀ jù. Mọ́mí Adébímpé náà, kò síjà láàrin òun àtọba ńlá. Àwọn náà jáde, wọ́n ń sọ̀rọ̀, wọ́n ń ṣègbà fọ́mọ mi lẹ̀. Èèyàn kókó lè máa sọ̀rọ̀ sọ́mọ mi, ọmọ mi.
Ẹ sọ̀rọ̀, ẹ bẹ́yẹ rẹ́rìn.
Ọlọ́run jẹ́ ká gbà wá dalẹ́ o.
Mo ń gbọ́, mo ń gbọ́. Gbẹ́jẹ́ ẹ̀jẹ̀ ṣe bọ́n ṣe ṣe.
Ọmọ mi.
Ẹ ṣe ẹ jẹ́ rẹ́rìn. Bóun náà ṣe ṣe wọn náà, ẹ sọ̀rọ̀ náà. Alẹ́ sọ bọ́n ṣe sọ.
Ṣẹ́ríjọ́ tí mọ́mí Adébímpé wọ́n máa jẹ tí wọ́n báyìí.
Alẹ́ sọ, wọ́n sọ̀rọ̀ fọmọ wọn, já gbọ́ bọ́n ṣe sọ. Báwo ló ń ṣe sọ yìí? Student mi like student tí yín yìí o. Báwo ló ń ṣe, báwo ni mami Adébímpé ṣe sọ?
Kí lẹ sọ mà?
Báwo ni mami Adébímpé ṣe sọ ṣe, báwo ló ń ṣe sọ?
Ah, wọ́n ṣàní fọmọ mi sílẹ̀. Ọdún mélòó gan ló gbà lọ́wọ́ ọmọ mi? Ṣé bó sọ pé 54 ní ẹ, ṣé o ti pé 54 ni? Ṣé ojú ọmọ mi lọ ní? Tó bá tẹ̀ máa jù lọ gan, ọdún mélòó ló gbà lọ́wọ́ ọmọ mi? Mo fún ẹ ní wọ́n ní tí mo wá fún ẹ yìí, má dùn ún kíní kan mọ́ ọmọ mi mọ́. O tún wá sọ pé tó bá pàdé ẹ̀ ní party, kí ló fẹ́ ṣe fún tó bá pàdé ẹ̀ ní party? Last one ni mo fún ẹ o, last one ni mo fún ẹ o. Fọmọ mi lọ́rùn sílẹ̀. Èèyàn lè máa ha mọ́ mi ọmọ mi ní public, kò ní kí n dákẹ́ o. Ṣú ara ẹ o, fọmọ mi lọ́rùn sílẹ̀ o. Ah, ah, ìjọ òun wá náà wá dán ọmọ. Ìjọ kìíní àná, madam Ọbánlá, ọmọ mi Àkànkẹ́, dọ́tà mi, dọ́tà mi, dọ́tà ló di nǹkan mi.
Ó ṣẹ̀ wọ́n nígbà bí ó ṣẹ̀ wọ́n ń gbò, wọ́n jọ ṣẹra wọ́n ń gbò. Dọ́tà.
Wàláì, Ọlọ́run ọba kò ní jẹ́ ká fàgbà wa wọ́lẹ̀ débi àtẹnujẹ o.
Àkànkẹ́. Àkànkẹ́ mi o, Àkànkẹ́ mi o. Àkànkẹ́ mi o.
Because gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn bí, I don't really understand, I don't know. Mi ì lè sọ pé bóyá àtẹnujẹ, mi ì lè sọ pé bóyá bí gang up
Ẹ bẹ̀ sí Lizozo.
Bí gang fighting.
Ẹ rántí pé Lizozo fún wọn láǹkàrá náà, ó fún wọn láǹkàrá táwọn náà sáré, tí wọ́n sáré lọ rán àǹkàrá yẹn.
I don't kò yé mi. Wọ́n gbà nkàrà.
Lizozo ó ṣoore fún wọn.
Wọ́n gbà àǹkárá.
Lizozo yẹ kó gba gbogbo, ó yẹ kó gba gbogbo aṣọ ẹ.
Wọ́n gbà nkàrà.
Aṣọ Aṣọ tí Lìsósó fún ọdún tó fún Agbọ́tikúyọ̀ pọ̀.
Àní o, àwọn náà gbé cake lọ o. Àwọn náà gbé cake lọ o.
Àwọn náà gbé Cake lọ, àwọn náà lọ, wọ́n náwó.
Ọjọ́ wọ́n gbé cake lọ o. Wọ́n dẹ̀ pé pàrọ̀rán lọ o.
Kélé lérò pé Wọ́n gbé pọ̀rọ̀ ara lọ, wọ́n wá ń jó.
Wọ́n jọ ṣe fúnra ara wọn ní o.
Wọ́n bẹ́ẹ̀ wọ́n lọ, wọ́n gbó nílùú. Èmi àtọmọ mi Àkànkẹ́.
Àwọn gbogbo nílùú fúnra ara wọn ní o.
Kéèkì dání, kéèkì gan lulẹ̀ báyìí, àìsàn ẹ̀ tí ó ti fọ́.
Èmi ò ní nǹkan tí mo fẹ́ sọ. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
Kéèkì.
Ọlọ́run bá pẹ̀lú sí gbogbo wọn lọ́gbọ̀n. Bá pẹ̀lú sí gbogbo wọn lọ́gbọ̀n.
Ṣé kéèkì ọba Kéèkì ọba Ẹdún ní orúkọ wo tiẹ̀ ní Lìsósó?
Ẹ ṣe ẹ kú ètò.
Ẹ má lọ, ẹ má lọ.
Ẹ ṣe
Orúkọ wo ni Lìsósó fún? Orúkọ wo ni Lìsósó fún Agbọ́tikúyọ̀nà?
Àgbọ̀tìkúyọ̀ náà ni.
No, Agbọ́tikúyọ̀.
Àgbọ̀tìkúyọ̀ náà ló fún wọn.
Ṣàgbọ́tikúyọ̀ ló fún wọn? Ó dàbí mo èèyàn kan sọ pé ó fún wọn lórúkọ kan fún mi. Ah, mo ti gbàgbé orúkọ yẹn.
Àgbọ̀tìkúyọ̀ ló fún wọn.
Ẹ̀ẹ́n, á ó tún lórúkọ mi tó tún fún wọn náà. Ah, mo ti gbàgbé orúkọ yẹn.
Àgbọ̀tìkúyọ̀ ni.
Agbọ́tikúyọ̀ ni. Ah, ẹ ṣé ìyá wa, ẹ ṣé. Ah.
Àgbọ̀tìkúyọ̀ ni.
Fíìmù wọn yẹn dùn.
Àwọn tí tún fún wọn lórúkọ mi ní Àgbọ̀tìkúyọ̀ náà sì ń jẹ́ for now.
Lìsósó ó finish Agbọ́tikúyọ̀ cake o. Ó bà gbogbo cake yẹn jẹ́.
Ah,
Ó da gbogbo cake yẹn sílẹ̀ ní.
Ó finish wọn o.
Ó Gbogbo ilẹ̀lẹ̀ ló dà sí.
Ó finish wọn o. Ó náà lọ sí China. Ó náà lọ wọ plane 5 million. Wọ́n dẹ̀ kó ₦200,000 lọ́dọ̀ ajá China.
Kò yé mi, ẹ tún sọ, ẹ tún sọ ká gbọ́ information yẹn. Ó ní kíni?
Ó ní Madam Ọbálá lọ sí China. Wọ́n wọ plane 5 million. Wọ́n dẹ̀ kó ₦200,000 tó fẹ́ fi ra ọjà dání. Èmi màgbọ́rùn kan bẹ́ẹ̀ rí.
Ọba ńlá wọ Plane 5 million, ó kó ₦200,000 dání, ó lọ fi ń ra ṣáínṣáín ṣàwòrò idẹ.
Kò yé yín.
Ó sọ bẹ́ẹ̀. Àbẹ́ ẹ̀rọ ayé báyìí, ṣe àbẹ́ ẹ̀rọ ayé, ẹ̀rọ ayé lóde báyìí.
Ọlọ́run ṣàánú wa o.
Wàláì, kò sẹ́ni tó bá sọ pé tírélà máa gba àárín gbogbo, tó bá ní tírélà máa gba àárín wọn yẹn kọjá, tó bá sọ pé tírélà máa gba àárín wọn kọjá, wàláì, èèyàn máa sọ pé irọ́ ni.
Kí lẹ sọ?
Lélẹ́yìn ní.
Anybody ò tẹ̀ ní believe 100 years lẹ́ni, anybody ò ní believe.
O ò lè believe ẹ̀. O máa ní irọ́ ni pé láyé tírélà ò lè gbárín wọn kọjá.
Bẹ́ẹ̀ ni, kò sí anybody tó máa believe.
Believe wetin?
Kò sí anybody tó máa believe irú nǹkan bẹ́ẹ̀.
Bí wọ́n sọ fún mi máa ní irọ́ ni, kò lè ṣẹlẹ̀.
Kò sí.
Kò lè ṣẹlẹ̀ ní ìwé tí mọ́mí Adébímpé tó fi ń gbé Adé Agbọ́tikúyọ̀ náà, Madam Ọba ńlá, tó bá ní wọ́n máa jọ búra wọn, máa sọ pé irọ́ ni.
Wàláì. But ọba ló reply Adé, Madam Adébímpé o.
Nǹkan tí kò ṣe reply ni pé because wọ́n ti pọ̀ lórí ẹ̀. Ẹ mọ̀ pé ọba ńlá náà mú ẹnu dáadáa nítorí pé wọ́n ti pọ̀ lórí ẹ̀. Ìgbà tó jẹ́ tó sì jẹ́ pé Lìsósó nìkan ló ń dáhùn, tó ń dáhùn, ìgbà tó rí pé
But bíbí ní sì ń support Madam Ọbanla.
aláṣọ àdúrà ti dá sí. Ẹ ó yé mi, ẹ bẹ̀ ṣe mọ̀ pé wọ́n ti mọ̀ yí pé madam, kí wọ́n ti ń pè màmá ọba, orúkọ dẹ̀ sọpá mi lórí nsìn, màmá kí wọ́n ti ń pè màmá, ṣé Manchester ni máa pè wọ́n bá orúkọ ọmọ madam Adébímpé, wọ́n mọ̀ pé madam Adébímpé máa bọ́ta. Ṣe mọ̀ pé kò sẹ́ni tó expect pé madam Adébímpé máa bọ́ta? Kò sẹ́ni tó expect ẹ̀. So nísìnyí tí Adébímpé ti fún Lìzózó ní support pé òun máa finish wọn, ṣé òun ló jẹ́ kí ọba ńlá tọwọ́ ọmọ ìbọṣọ díẹ̀ yí pé Lìzózó ti ní backup. Backup tí Lìzózó dẹ̀ ní, backup Adébímpé tó ní, Adébímpé wá ṣe fracas ní mọ́mí Adébímpé ó ṣe fracas pẹ̀lú wọn ni, kò ṣe ní soft. The other lady tó fún wọn support yẹn rọra ń ṣe, rọra ń ṣe bíntí bíntí ni, but Adébímpé wá in full force, ó wá face wọn ni, ó yakayama wọn, ó gbaná ojú wọn, ó wá ó kọ́ Madam Adébímpé, ó kọ́ update yẹn síta pé òun fẹ́ jà ni. Tó ti yẹ yín, òun fẹ́ wá jà gidi ni, òun ò kí ẹ̀. In fact gan, mo wo fídíò díẹ̀ kan lẹ́ni tí even kan tí ibi tí Madam Adébímpé ti ń sọ wípé Àwọn pásítọ̀ kan tó máa ń follow. Ah, kí lórúkọ pásítọ̀ yìí o? Nítorí pásítọ̀ yìí nínú mo kàn wo chat yẹn díẹ̀ ni, tí ibi tó ti ń sọ fún wọn wípé ẹ̀yin kíní kan, Pásítọ̀ Táíwò ìgbà bóyá ìgbà ìgbélékè mi ìmọ̀rúkọ máa yẹn ṣá, ẹ kí lẹ wá dé platform mi? Ṣé ẹ mọ̀ pé ìjà làwọn ń jà bí ni? Àdúrà ló yẹ kẹ́ ló máa gbà. Ẹ má wá síbí, ẹ gbọ́dọ̀ wá bí, ìjà là ń jà ló ń jà lọ́wọ́, ẹ gbọ́dọ̀ débí. Ah no, ta ló ń kọ́ mi yálé síbí? Ah no, àwọn ògbà yẹn lórí platform wa o. No, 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 ẹ má bínú. No yẹ dà pé ẹ ṣẹ̀ṣẹ̀ wọ chat yìí ni. Ah no, we don't do that here. No, we don't do that. I'm gonna delete that. We don't, being diplomatic here. We don't talk like that to people here. Ẹ má bínú. No, this is not a we don't do saga here. We just going to talk about them. Okay, you can say it in another way.